Bẹ̀rẹ̀ kílẹ̀ tí rí a sì máa gòkè sí torí bí kí ìgalà yìí tà wá ó pọ̀ jù pé tààrà àtàkùn ọba.
Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, ọmọdé ẹ̀ mọ̀mọ́ sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ ṣaláì gbọ́ ọmọ wò wọ́n níran kó ń jájó mọ́ gbó. Ọ̀rọ̀ kan lọ ní gbòòrò, mọ́jà sọ́lá mọ́ sọ̀rọ̀ kankan. Òjò ń pè lẹ́nu bá olórí yàn ẹni kí ló ń dunnú sí. Òjò ń pè lẹ́nu bá olórí ń dunnú. Kò má pẹ́ bọ́jọ́ bá dá tán ẹ̀sìn wọn padà wá yọ ni. Bọ́jọ́ bá ti dá òòrùn ni a padà wá tẹ̀lé ẹ lọ sí mi. Adáká ń jẹjẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bá a sọnù. Agbìyànjú wá bá yín sọ̀yàyà. Ẹrù pa ní làákàyè kankan wọlé fẹ́ jẹ́ àṣẹ gan. Ìpẹ́ ìpẹ́jú làlà fìlà. Bí fìlà bá ti kọjá ìpẹ́ ìpẹ́jú bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kósíkòtò mọ́tò sí ìgbà dandan ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló lè sì mọ́nú ayé ẹ̀jẹ̀ ń forí wí fáráyé. Májà sọ́lá ń bàbá bàbá wọn ni ẹ̀dá pẹ̀ sí mi fótó owó rẹ̀ sí mi yóò kóyè kí ẹnu ẹ̀sìn mi àròyé orin tí ọ̀ka gbọ̀n tẹ́ ẹ̀ ń bá ká. Àfáǹkù onígbàgbọ́ rọrùn ta lọ́mẹ́ni tí ọwọ́ náà. Dákun ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ yóò gèrègèrè ọ̀run nìkan lọ́mẹ́ni tí ọ̀la. Ọ̀run nìkan ni ó ṣèdájọ́ ògbóni kálukú ṣe lòlí ayé sí. Gbogbo táwọn bá ṣe láyé ní ọ̀padà wádìí tẹ̀ ìdákun ẹ̀ lọ sinmi. Kí ló dé? Kí ni májà sọ́lá ṣe? Táàfin ní kọ́lájò kó má lè darí wálé mọ́. Kí ni májà sọ́lá ṣe fún yẹn o? Ọ̀rọ̀ bànújẹ́ lẹ̀ fi ránṣẹ́ sí lójoojúmọ́. Ẹ̀sìn mi àgbẹ́jọ́rùn ọwọ́ kẹ́ mọ́ bá kàndín nínú Àkànbí mo ń gbérédé. Ìkìlọ̀ lèyí àtàtọ̀rọ̀ ni kì í ṣe bu àti kékeré ayányányá o ẹlẹ́yìn ọ̀fẹ́ gbọ́. Ṣé mọ́jà sọ́lá wọn àṣẹgbẹ́ yín ní dẹ́yìn? Ṣé tiwájọ́ dẹgbẹ́ náà nù? Ṣé tiwájọ́ dirọ̀ náà nù? Ṣé torí ẹ ti jọ jẹun nínú àwo lọ́jọ́ kan ṣoṣo lẹ ti wá dẹ́gbẹ́lé lórí? Ẹni kálẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ sinmi Àkànbí mo ń gbérédé. Májà sọ́lá ju bàbá wọn lọ o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Akọni Oòduà fún gbogbo Yorùbá o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ẹni ẹ pété pèrò kẹsọwọ́ rẹ̀ délẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá dé pípele ló ń pele o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Májà sọ́lá akọni Oòduà.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àfọ́kùgò tí ń dó tìkanra tìkanra.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Aṣíwájú ogun mọ́kẹ́yìn ogun o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ìwọ la bá wọn rò máa máa jẹ̀bi.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó, bàbá
Sọ́lá ó tó bàbá nílé o.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá dé ó tó bàbá lóde.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá ògọ̀ Akínsàkó yálé.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Kò rẹ́ni bájà ó fògiri mọ́ra.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ìwọ lórí lé ọ̀tá kó lọ dáná sunlé wọn.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Pẹ́ni ọba dára rẹ̀ lójú kó yọjú ọgbọ́ta.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá akíkanjú ogun.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Ọ̀rọ̀ yìí tí wọ́n akọjẹ́ ẹnu ó ti kọjá eré o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ rárá. Májà sọlá ojú bàbá wọn lọ, àfọ́kùgò ní ọtí ń dúró ti ìkanra ti ìkanra. Ìwọ ló lé Fúlàní bí kórè gbẹ́rẹ̀ eku sí. Ìwọ ló lé bòròró wípé kó kẹrù rẹ̀ kó mọ̀ gòkè ọya lọ. Májà sọlá máa ń bá sẹ̀rẹ̀ lọ ojú bàbá wọn lọ. Ó ti rúgbà láǹjà bí àmbẹ̀rẹ̀ orí tó rù mí tó rù mí bí kọ́kùn ṣẹ́gi. Wọ́n ṣe fáfún kan sẹ́rẹ́ lọ́jọ́ tí wọ́n ní kò lè ṣeun rere láyé mọ́. Kan sẹ́rẹ́ ń sáré tó lódùmarè lọ oko gbẹ́jọ́ tá wíwólúwa. Ẹlẹ́dùmarè ní kí ló dé, ó ní wọ́n sọ pé òun ò lè ṣeun rere láyé mọ́. Ọlọ́ta ń bẹ nílé, ọ̀tá ń bẹ lóde, ọ̀tá ń bẹ káàkiri ni. Àwa ní ìgbọ̀kọ́ ìgbà àdá tí bókè dìtẹ̀ òkè jẹ́ òkè òun òkè ní ọ̀padà borí wọn. Àdàbí tí wọ́n bá mú mi nílé rẹ̀ rí láyé. Àdàbí tí wọ́n bá jẹ nínú owó rẹ̀ rí láyé. Àdàbí tí wọ́n bá fẹnu kepo rẹ̀ rí láyé o. Fájà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ. Àkànbí mo ti wí o. Odindi ó ti bá dé o, mọ́jà sọ́lá ológbò sẹ̀sẹ̀sẹ̀ ò ti bá a sè. Lọ́jọ́ tí gbin bá fẹ́nu kọsẹ̀ ọjọ́ náà lọ́rẹ̀ okun ń ba. Ọ̀fọ̀ òṣìṣẹ́ ní bá perí rẹ̀ láì dá. Ẹni bá perí gúnugún kan wọn kì í kádùn. Ìrìn ní bá perí àkàlà irú wọn mọ yọ gẹ̀gẹ̀ lọ́rùn ni. Májà sọ́lá iṣẹ́ bàbá wa láìsí ọmọ ìyá jẹ́ àwọn ló ní olùtìrán àgádágodo tìrán ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́kú lẹ́nu, ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu, fúnra ṣáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá rẹ̀ bá gbé ara wọn ni kí wọ́n mọ̀ fi lù kẹbọ ọpẹ lẹ́bọ àṣàṣì ọ̀pá lásàṣì ìgbà tó gbèrò kí tọmọ ẹnìkan mọ̀dà ó sì gbèrò kí tọmọ ẹnìkan bá jẹ́rí láyé. Àdìsá wọn ò mọ̀ pórí ni májà wọn ò mọ̀ pórí ni àbínú ẹni ṣe bóògùn ni wọn ò mọ̀ pórí ni.